Bàbá gbogbo onífújì lásìkò yìí tó jẹ́ aṣíwájú fún gbogbo onífújì láyé lásìkò yìí báyìí káfàtà, Alhaji Abdulrasaq Kọ́láwọlé Ìlọ̀rí, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Kollington Àyìnlá tàbí Kébé Kwara, ó mà ti jẹ́ kó di mímọ̀ ó ti sọ ẹ̀ṣẹ̀ tí gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, tí gbogbo ayé mọ̀ sí Pasuma. Ó ti sọ ẹ̀ṣẹ̀ tí Pasuma tó ṣẹ̀ o, tí bàbá náà tó sì jẹ́ kó di mímọ̀ wípé òun ti dáríjì Pasuma o, ṣùgbọ́n tẹ́lẹ̀ ó ṣẹ̀ òun, òun sì wò wípé ó yẹ kó ti wá ṣe àtúnṣe. Ẹ rántí pé àjọṣepọ̀ bàbá àtọmọ ló wà láàrin Kollington Àyìnlá àti Pasuma, ṣùgbọ́n tó jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ wípé nǹkan tí Pasuma tó ṣe fún bàbá náà ó wà lọ́kàn bàbá, ó sì dùn bàbá di ìgbà tí Pasuma tó ṣàbẹ̀wò sí bàbá náà ní ilé ẹ̀ ní Alágbàdo ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ọjọ́ 17 oṣù kejìlá ọdún tá a wà yìí, èyí tí ó jẹ́ the 17th of December 2024. Níṣẹ́ ni Pasuma ló ṣàbẹ̀wò sí ilé Kollington Alágbàdo láti fún un ní ìwé ìpè, ìyẹn invitation letter and card, síbi ayẹyẹ 40 ọdún tó ti ń kọrin tó fẹ́ ṣe lọ́jọ́ Wednesday, ìyẹn ọjọ́rú ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 18 oṣù kejìlá, the 18th of December 2024. Ẹ rántí pé ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí ni Pasuma ló ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin nínú gbọ̀ngàn ayẹyẹ Balmoral Event Hall tó wà nílé ìtura Sheraton Hotel tí agbègbè Ìkẹjà sí Maryland ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Pasuma ti fi lẹ́tà àti káàdì ìpè ránṣẹ́ sí láti wá yẹ sí lọ́jọ́ ayẹyẹ náà, ṣùgbọ́n tí kò rí ẹnikẹ́ni tí kò sẹ́nikẹ́ni tó rí bí wọ́n ṣe lọ fún Kollington Àyìnlá ní káàdì tàbí ìwé ìpè, èyí tó jẹ́ káwọn èèyàn máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé kí ló dé tí Pasuma tí ò ní fún Kollington tó jẹ́ bàbá gbogbo onífújì ní ìwé ìpè. Ṣá o, láti mú gbogbo àwọn awuyewuye kúrò ló jẹ́ kí Pasuma kó ṣe ọ̀rọ̀ ní eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀, tó sì fi ọwọ́ ara ẹ̀ mú lẹ́tà àti ìwé ìpè lọ sí ilé Kollington. Ṣùgbọ́n lásìkò tí Kollington tó ń gba Pasuma lálejò ní ló jẹ́ kó di mọ̀ wípé òun ti ń wo Pasuma látọ̀ọ́kán tẹ́lẹ̀, tó ń mérí fún un pé àá ṣé ìwà tóun náà fẹ́ máa wù lásìkò rèé. Ó ní nígbà tí òun ṣayẹyẹ ọjọ́ bíi ọdún 75, 75 years, tóun tó ṣe ìfilọ́lẹ̀ rẹ́kọ̀dù òun yan àánú ńlá. Ó ní Pasuma yàtọ̀ sí pé kò wá nítorí pé kò sí nílé, ó ní látìgbà tó ti dé, ẹ̀tọ́ ẹ̀ ní láti wá kí òun sí ilé kó sì tún mú owó mọ̀rí wá, ṣùgbọ́n tó ní Pasuma ò tiẹ̀ ṣe bí ẹni pé ó gbọ́ pé òun ti ṣe nǹkan kan rárá tí ò sì yọjú. Kódà onígbà tóun tó gbọ́ pé ó fẹ́ ṣayẹyẹ 40 ọdún, tóun rí bó ṣe ń fún àwọn èèyàn ní ìwé ìpè tí ò dọ́dọ̀ òun, níṣẹ́ lòun wò ó lọ́ọ̀kan tóun wò pé àgbà òun Pasuma náà di báyìí. Ṣùgbọ́n tó ní bí Pasuma ṣe wá wà yìí, inú òun ti dùn, ọkàn òun ti balẹ̀, inú òun sì ti yọ sí pátápátá, àti pé òun náà yóò wá fi ìjókòó yẹ sí lọ́jọ́ ayẹyẹ tó ti ṣe kọjá yìí náà.